Good morning, ladies and gentlemen. This is Adelana Adekunle Solomon, aka Talofeku Baba Agba, one before, but now King Solomon for all nations, whether you like it or not. Wọ́n ti dé àti padà sílé. Mo fẹ́ kẹ́ gbọ́ ìdí tí wọ́n á fi fọlọ́pàá mú mi, tí àwọn ọlọ́pàá fi invite mi. Ìgbà tí a débẹ̀ yẹn, inú bí mi kí tún débẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀ tí mo gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá yẹn ń sọ, inú mi lọlẹ̀ díẹ̀. Àwọn ọlọ́pàá yẹn wọ́n fún mi ní ọ̀wọ̀ tó pọ̀. Bí ẹ dẹ̀ ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ò ní rí dààmú o. Ìdí tó ń fi pè mí gangan, ìdí tó ń fi pè mí ni wípé wọ́n ní àwọn mùsùlùmí kan pípọ́n wá ní àwọn wọn ò fẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá, wípé àwọn ò sọ pé kí má sòtítọ́ tí mo sọ, ṣùgbọ́n anything tó bá ti lè dá wàhálà sílẹ̀, ká stop ẹ̀. Mo wá gbé ọ̀rọ̀ wọ̀nyẹn yẹ̀ wò. Kò sí àǹfààní nínú ká má bára wa jà, kò sí èrè ńbẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè disturb mi láti má sọ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn mùsùlùmí tó lọ fi ẹjọ́ mi sùn yẹn kì í ṣe ìjà náà bá lọ, àlàáfíà. Wọ́n fẹ́ kí àlàáfíà kó jọba, kí ọba Solomoni ṣe ti tiẹ̀, kí àwọn náà ṣe ti tiwọn. Mo dẹ̀ promise wọn pé a máa adjust, but ọ̀rọ̀ tó wà nínú Quran àwa máa sọ, ọ̀rọ̀ tó wà nínú Bíbélì àwa máa sọ, ọ̀rọ̀ tó wà nínú odù Ifá àwa máa sọ, ṣùgbọ́n ká máa búra wa yẹn kò ní sí yẹn mọ́. So ẹ̀yin àfa onílàákàyè tẹ́ lọ fẹjọ́ mi sùn yẹn, ẹ má bínú. Don't vex. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, a ò ní rí ìdààmú. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ọmọ ìyá kan ní gbogbo wa. Àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti babaláwo, ẹyọ kan ni wá, a ò kì í ṣe méjì. Torí pé nǹkan tí a ń kà kò yé wa, òun ló fà tá fi ń bára wa jà. Ẹnìkan ò lè bà iṣẹ́ ẹnìkan jẹ́ tíṣẹ́ bá ti dá ẹ lójú. Nobody can spoil your work if your work is very sure. So ẹ̀yin àfáà tí ẹ pè mí lẹ́jọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Torí pé kí ni, tí a bá bẹ̀rẹ̀ sí bára wa jà, tá ń yọ. Ẹni tó bá lọ fẹjọ́ sùn, ó fẹ́ kí ìjà kó parí ni. Yeah. Torí èmi rò tẹ́lẹ̀ wípé àwọn kan fẹ́ lọ máa di gbòbìrìkòlò kan tẹ́lẹ̀, torí Nàìjíríà.